Adabiyatun abadiyatun li shaykhina Tajil Adab.
الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
Wa idha quri'a al-Qur'an. Ọlọ́run ní tí à ń bá ń ké Kùránì lọ́wọ́,
Bí ẹnikẹ́ni bá ń ké Kùránì,
wastami'u lahu, ẹ̀dẹ̀ tí kẹ́ ẹ gbọ́,
ẹ̀ẹ́dẹ́ tí ẹ máa gbọ́.
فاستمعوا له
Wọ́n bá tọ́lọ̀ bá ti fẹ́ ní tí èsè mùsùlùmí bá ní ẹ̀dá kẹ́ ẹ̀gbọ́.
wa ansitu, ẹ̀dákẹ́ fẹ́m,
Ẹ̀dá fẹ́fẹ́ kíkẹ́kẹ́ ọkọ̀ amátì òròyìn rẹ̀.
la'allakum turhamun, kẹ́ ẹ bá lè fi jèrè lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá jèrè lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti ṣe méjèèjì ẹ̀dẹ́ tí ẹ̀dákẹ́. Ẹ lóore lọ́dọ̀ Ọlọ́run àwọn orí ọ̀rọ̀ Kùránì.
Ọlọ́run,
Olúwa
Ọlọ́run o,
Ọlọ́run o,
ìwọ ni,
ìwọ ni, ìwọ náà nìwọ, ìwọ nìwọ, ìwọ náà nìwọ.
ìwọ náà ni, ìwọ náà ni. Èyí tó ṣe fún wa a mọ̀ lóore,
Gbogbo tó lè mú àmọ́ lóore,
a sì gba ohun tí o gbé lé wa lọ́wọ́.
a sì gba tó gbélé wa lọ́wọ́.
Alukur'ani yìí, Ọlọ́run má jẹ́ ó yẹ̀ lọ́wọ́ wa.
Àkùránì yìí, ọlọ́mọdé ọ̀yẹ̀ lọ́wọ́ wa, àbíọ́, ọba ògbóògbó,
A bẹ̀ ọ́, ọ̀gá ògo, má mú wa sọ́dọ̀
wọ́n mú wa sọ́dọ̀
láì ṣe pé a jẹ́ mùsùlùmí sí ọ.
ní ètò pé ká jẹ́ mùsùlùmí.
Ìgbàgbọ́ wa jẹ́ ó rinlẹ̀ lẹ́mìí wa,
Ìgbàgbọ́ wa yóò rinlẹ̀ lẹ́nu wa títí tá a fi pàdé rẹ̀.
má jẹ́ Ṣàítánì ó jẹ wá lérè.
Ẹni kí lè dá mẹ́bí alẹ́ kó sì wá lọ́kàn.
Walahin mutum aw qutiltum la ilallahi tuhsharun.
ولئن متم أو قتلتم لإلى الله تحشرون. لإلى الله تحشرون.
Tó bá ṣe wípé ẹ kú,
Bàbá ṣe pé ẹ kú,
aw
أو قتلتم،
qutiltum, àbí wọ́n ti ẹ̀ pa yín ni,
àbí wọ́n pa yín lójú ogun lọ́wọ́ bà yín ní kúrè.
la ilallahi tuhsharun. Níjọ́ pàmùrẹ́gẹ́dẹ́ ọ̀dọ́ ta láàpù sí bí ìbáṣọ wọn Ọlọ́run.
Ìjọ pàmùrẹ́gẹ́dẹ́, ìjọ tí dẹ́gbà gbọ́dẹ̀kùn tí kedere ọbẹ̀ wò ọjọ́ Ọlọ́run náà gbogbo wa kò sí.
Fabima rahmatin minallahi.
وبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. إن الله يحب المتوكلين.
Ìrẹ́ ànábì,
Ìrẹ́ ànẹ́bì,
fabima rahmatin minallahi, tí ẹ bá ṣe pé àánú látọ̀dọ̀ àwọ Ọlọ́run ọba ni, linta lahum, Ọlọ́run fi rọ̀ ọ́ fún wọn.
ẹ bá ṣàánú látọ̀dọ̀ Ọlọ́run. Lóbi rọ̀ ọ́ fún wa.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀ lè sọ ọmọ bínú.
Kódà bí wọ́n bá tó bá tí wà nábì tó bá jẹ́ eléri kunkun,
Bí wà níbi bá jẹ́ eléré gbogbo tó ọká kiri lórí.
galizal kọ́líbì, tí ọkàn tí tó sì jẹ́ onífùfù, tó jẹ́ oníbínú fùfù,
Ọkàn rẹ̀ lé. Oníbínú fùfù ọ̀rọ̀ tó kéré tí ò tọrọ ìbínú yá.
láǹfààdú min haulika, àwọn ìjọ rẹ̀ wọn àbá ti túká.
Wọn bá ti ń sọ̀rọ̀ mọ́ lápàtó Yè.
Fáàfù anihum, èrè ànábì ṣàmójúkúrò fún wọn.
Bàbá rí bẹ́ẹ̀ ṣàmójúkò wọn.
واستغفر لهم.
Ṣe àforíjì fún wọn.
Tọrọ àforíjì wọn lọ́dọ̀ Ọlọ́run kókó foríjì wọn.
Kìí ṣe pé ànábì ni kó ṣàforíjì o.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ lánàá náà.
Ọlọ́run ni kó kànábì ó bẹ̀ kó foríjì wọn.
Ọlọ́run rẹ tí wọ́n ṣẹ̀ lára rẹ, òun náà ní kọ́ ọbẹ̀ pé ó foríjì wọn.
Ìdí tá a fi sọ pé kìí ṣe pé ànábì ni ó foríjì wọn,
Títà fi sọ bẹ́ẹ̀.
òun ni wípé Ọlọ́run sọ nínú Al-Qur'an
Ọlọ́run sọ nínú Al-Qur'an.
wípé kò sẹ́ni tó lè fi rí ẹ̀ṣẹ̀ jìyàn àfọlọ́hun.
Gbogbo kọ̀sẹ́ ni ó lè fi rí ẹ̀ṣẹ̀ ní àbọ́lọ́run.
Nítorí náà, n tí ń bẹ níyìn,
Torí náà, títí ń bẹ níyìí,
kànábì ò tọrọ àforíjì fún wọn.
tọrọ àforíjì fún wọn lọ́dọ̀ èmi Ọlọ́run tí wọ́n lọ dá yín.
واستغفر لهم وشاورهم في الأمر.
Wàṣáwírí hún fìlẹ̀ amúrì, bá wọn dámọ̀ràn.
Báwọn dámọ̀ràn jọ tọ́lọ́kà rẹ̀ báwọn dámọ̀ràn.
Àárín yìí ó ń túmọ̀ sí wípé kó tiẹ̀ tó ṣẹlẹ̀, ànábì gan ìbínú tí ó ti fẹ́ wọ̀ ọ́ lọ́rùn.
Àní bíi bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe fún ti kún lẹ́mìí, ó ti ṣe sùúrù ṣe sùúrù.
Ẹ̀mí ẹ̀kún, ó ṣe sùúrù ṣe sùúrù, sùúrù náà wá ó ti pin.
Ó ti wá sùúrù ti wá tán, ó ti pín.
Kó má bàa wá pin lọ́lọ́run fi ń wá ń pàmpà rẹ̀.
Ọmọ bá wa pín. Ọlọ́run wọn fi sọ pé ká ṣe sùúrù.
Ṣe sùúrù.
Farada.
Èyí tó ń rí òun mẹ́jọ kà ọ́ láyà.
Èrè rẹ̀ pọ̀ jù báwọn lọ farada.
Fi faradà fún wọn.
Èrè ń bẹ fún wájú farada.
Má wàá sọ pé nítorí tí wọ́n ṣe ò ní pè wọ́n sí ìmọ̀ràn mọ́, máa pè wọ́n dá sí.
Pè wọ́n dá sí. Pè wọ́n dá sọ́rọ̀.
Wàṣáwírí hún fìlẹ̀ amúrì fa ìdá àzámtún.
فإذا عزمت فتوكل على الله. فإذا عزمت فتوكل على الله.
Nígbà tí ẹ bá parí gbogbo àròyé tó gbọ́ mọ̀ràn tọ̀tún tó gbọ́ tòsì tó gbọ́ gbogbo ẹ̀ tán,
Títí ń wí títọ̀ ń sọ. Tọ́gbọ́ gbogbo ẹ̀ sọ́wọ́ dá.
ìwọ ànábì wá fọ̀rọ̀ náà lẹ̀ fọlọ́run.
Ìlànà nì. Gbogbo èyí tẹ̀lé kejì sọ tẹ́lẹ̀ kejì sọ tí wọ́n náà sọ ọwọ́ náà gbogbo ẹ̀ wá fi sọ bẹ́ẹ̀.
Inna Allaha yuhibbul mutawakkilina.
إن الله يحب المتوكلين. إن الله يحب المتوكلين.
Gbogbo ẹni tí bá máa fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ Ọlọ́run,
Gbogbo ẹni máa ń fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run nífẹ̀ẹ́ wọn púpọ̀.
Ọlọ́run láti wọn fẹ́ràn àwọn bọ̀.
In tansurukumullahu, in tansurukumullahu
إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده
faman dhal ladhi min ba'dihi wa 'ala Allahi falyatawakkal.
وعلى الله فليتوكل المؤمنون.
Tí àwa Ọlọ́run
Báwo Ọlọ́run
tá a bá ràn wá nábì lọ́wọ́,
tàbá náà ọjà àtàwọn èèyàn rẹ tó kó ti ra
fala ghaliba lakum, ẹni tí ó sọ pé àránṣe àwa Ọlọ́run, kúnkún àwa Ọlọ́run lórí yín kò ní í ṣe, kò sí.
kò sí. Ẹ forí kó lu ẹ jẹjà.
Wa in yakhzulukum,
وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده.
tọ́ táwa Ọlọ́run gan-an ká tiẹ̀ sọ pé àwa adáyín dára yín, a yàn yín ní pọ̀sí,
Àwọn àgbà yín lára yín, àyàn yín ń pọ̀ sí.
àdásọ̀rọ̀ yín mọ́.
Àtàsọ̀rọ̀ yín àtàsí yín.
Ẹ wá sọ fún mi ta lẹni tí ó ràn yín lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run ta tó ni?
Ọ̀yá alágbára rẹ̀ ká lẹ́yìn Ọlọ́run.
فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون.
Lẹ́yìn Ọlọ́run àtúnfọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run àtúbọ̀ Ọlọ́run.
Ìdí tí ó fa wíwí tá a máa wí pé lẹ́yìn Ọlọ́run àtúnfòun náà.
Àfọlọ́run. Èyí tó yé wa náà nù káàdì gbọ́yé.
Kò sẹ́ni tó lè ṣe é bí ẹ bá sùn.
Ọlọ́run náà ni bọ́ lọ wájú òun lọ́kàn bọ́ wẹ́yìn òun.
Bó bá mú
وعلى الله
Ọkàn mi balẹ̀ wípé gbogbo àwa tá a wà níbí,
Bàbá lọ́kàn àwọn balẹ̀ pé gbogbo àwọn tá a wà níbí yìí, mùmínì òdodo ni wá.
múmi ní òdodo ni wá. A gbà fọ́lọ́run délẹ̀délẹ̀,
Àgbàfọ́lọ́run délẹ̀ délẹ̀.
tọkàntọkàn.
Tọkàntọkàn.
A sì lẹ́lòmíì láláfẹ̀yìntì lẹ́yìn ẹ̀.
Àtìlẹ́lómi lálábẹ́yìntì.
Dájúdájú, Ọlọ́run náà ni ó máa jẹ́ aláfẹ̀yìntì wa.
Dájúdájú. Ọlọ́run náà ní ọmọ jẹ́ alábẹ́yìntì wa, náà ló tó fẹ̀yìntì.
Wa ma kana linabiyyin an yagulla.
وما كان لنبي أن يغل ومن يغلل يأت بما غل يوم القيامة ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ma kana linabiyyin, kò sí òjíṣẹ́ kan.
Kò sí òjíṣẹ́ kan.
An yagulla, wípé kò rí bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ sí ọ̀yẹ́. Kò rí bẹ́ẹ̀.
Kó jíṣẹ́ Ọlọ́run ọba kan kó wá ní èrè ogun lòun ó tẹ̀bà sí.
Èrè ogun òun ó jòkó lè wọ́n tẹ̀bà tí.
Kò sí òjíṣẹ́ náà.
Kò sí òjíṣẹ́ náà.
وما كان لنبي أن يغل
Yọ́sà àṣejù lérí ẹ̀.
ومن يغلل يأت بما غل يوم القيامة ومن يغلل يأت بما غل يوم القيامة.
Eléyìí ó ń fi hàn wá wípé àwọn ànábì Ọlọ́run tó ránṣẹ́,
Àwọn anábì Ọlọ́run tí Ọlọ́run ti ránṣẹ́ ṣáájú ṣáájú.
wọ́n ti yó ayọ̀ ọkàn.
Wọ́n ti ní ayọ̀ ọkàn, wọ́n ṣe wọ̀bìà.
Gbogbo ohun tí wọ́n bá rí lójú ogun lérè ogun ni,
Gbogbo tí wọ́n bá rí lérè níbi ogun tí wọ́n jà.
wọ́n ní fi ọwọ́ kankan.
Fọwọ́ kàwé ìdàrí wọ́n máa jí mú bẹ̀ pamọ́ pé èmi ló yẹ kí n pín tọ́pọ̀.
Kì í ṣe pé wọ́n nípìn ń bẹ̀,
Wọ́n lè pín níbẹ̀ dáadáa.
àmọ́ pín tiwọn
Àmọ́ pé tí wọ́n àti ti yín gángan.
àti tiyín gan-an gan-an. Ńgbà ẹ bá jagun tẹ́ ẹ bá kó gbogbo ẹ̀ jọ tán,
Nígbà ẹ bá jagun tẹ́tẹ́ kó gbogbo ẹ̀jọ́ tán, yóò sojú òrìṣà, yóò sojú ọ̀gbẹ́sà.
iná ilẹ̀ wàá pín. Àmọ́ kì í wá ṣe pé kí wò wá ṣàyà kánàbì kan wá ṣàyà gbangba, àbí kí wò wá ṣàyà gbangba kó wá sọ yí pé o gbẹ́sẹ̀ dé nǹkan kan.
Bí ànẹ́bì ní mí inú òun ló bá sáájú ìjọ ìwọ bí á dà. Ọgbẹ́sẹ̀ ní kí náà gbẹ́sẹ̀ ní.
Gbogbo ẹni yòówù tó bá ṣe,
ومن يغلل يأت بما غل يوم القيامة ومن يغلل يأت بما غل يوم القيامة.
gbogbo ẹni tó bá jókòó lé ogun
Ẹ̀tọ́ bá bẹ̀rẹ̀ tó jòkó lé ìkórè ogun
nínú yín,
nínú yín.
táwọn ànábì ti kọjá, nítorí Ọlọ́run ti fọ̀ wọ́n mọ́.
Àtàwọn ànẹ́bì lọ́kọjá. Ọlọ́run ti fọ̀ wọ́n mọ́.
Àmọ́ àwa tá a gbà fún Ọlọ́run, àwa lọ́lọ́run bá wí.
Àmọ́ àtàgbà fọlọ́run. Àwa lọ́lọ́run bá wí.
Ìwọ tó o bá sojú kòkòrò tó wá lọ mú nínú èrè ogun yìí,
Wọ́n tó ọba jáde ájú tó ọba sojú kòkó pé tọ́jà ń bẹ̀ sásì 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 tó mú yìí.
n tó mú nì,
يأت بما غل يوم القيامة
tó bá dijọ́ ìgbẹ̀yìn jọ pàmùlẹ́gẹ́dẹ́,
Ọjọ́ pàmòlẹ́gẹ́dẹ́ ọjọ́ ayé pé
ó dá padà.
ọ̀dà padà bá.
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Àṣegbé kan ò sí,
Àṣepamọ́ níbẹ̀ bàbá àbọ̀dá ti gbé.
àṣepamọ́ ní bẹ.
Àṣegbé kí ni.
N tó bá ṣe
Nígbà bá ṣe
níjọ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan yóò máa jẹ́wọ́ ohun tó ṣe,
ìjọ tí ẹ̀mí kọ̀ọ̀kan máa jẹ́wọ́ tó ṣe mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣàwọn.
ẹnìkan ò ní bí
Ẹnì kò ní bí òun náà ní ọmọ kà ọjọ́ kíkà nu bàbá ti ṣe tí ọ̀dà kọ̀ọ̀sẹ̀ tí ò ní ká bàbá ti ṣe tí ọ̀dà.
tí ó fi máa kà bòròbòrò. Wàhún la yuslamun. Àwa Ọlọ́run àkúkú ní ṣàbòsí fún wọn.
Àní sàbòsí fún yín kí láti ṣe níta dáta ti ṣe wù.
Afamani taba'a ridwana minallahi.
أفمن اتبع رضوان باء بسخط من الله كمن باء بسخط من الله ومأواه جهنم وبئس المصير.
Afamani tàbí àrèdèwà níláhì. Ìyọ́nú Ọlọ́run.
Ìyọ́nú Ọlọ́run.
Ṣé kò pé yín ju pé kéèyàn ó wá, kéèyàn ó sọ pé ìwà aburú òun lòun ó gbẹ́sẹ̀ lé lọ?
Ǹjẹ́ ìyọ́nú Ọlọ́run kọ́ máa tẹ̀lé yín kákẹ́ máa tẹ̀lé kí ọ̀dọ́ àdúgbò kẹsẹ̀ lẹ́sẹ̀ fún pé lẹ́ẹ̀ma sí lọ.
أفمن اتبع رضوان الله كمن باء بسخط من الله ومأواه جهنم.
Àwa o.
Ṣé kò yé yín ni?
Òye yín ni.
Ṣé ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run sí yín, ṣé kò pé yín ju pé kéèyàn ó máa ní ọkàn aburú,
Ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run sí yín ìṣẹ́jú ìṣẹ́jú. Ṣé kò wá pé ju kẹ́ ẹ máa lọ́kà àbúrú kí ìbínú Ọlọ́run fi ṣẹlẹ̀ lé lérí?
kí ìbínú Ọlọ́run ó fi lè ṣẹlẹ̀ lórí yín?
Kọ́ wá ṣẹlẹ̀ lé yín lérí.
Gbogbo ẹni tí ìbínú Ọlọ́run bá ṣẹlẹ̀ lórí ẹ̀ o,
Ẹni tí ìbínú Ọlọ́run bá ti tọ́ sí tọ́ ṣẹlẹ̀ lérí ẹ̀.
ومأواه جهنم
màáwáhù ibùgbé rẹ̀
Ibùgbé rẹ̀ ẹ́sẹ̀tì rẹ̀ ti lọ wájú Ọlọ́run ní ọjọ́ ànámọ̀ ni.
jahannama, iná jahannama ni.
Ìlà rẹ̀.
وبئس المصير. ومأواه جهنم وبئس المصير.
Àbàbà.
N tó ṣe náà ló rí
Ẹni tó ṣe náà ló rí ẹ̀san rẹ̀ ohun tó ṣe.
ẹ̀san rẹ fún n tó ṣe ní tá a fi kọ iná lé ọ lórí, ìwọ náà ló fọwọ́ rẹ̀ fà á.
Tàbí kọ́nẹ́lẹ́ lérí, wọn náà ní sí ọ̀ nítorí darí ara ẹ̀ sí. Sí ọ̀.
Hum darajatun indallah,
هم درجات من الله والله بصير بما يعملون.
hum darajatun indallahi, abipò ni wọ́n
Àtùkò ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run.
lọ́dọ̀ Ọlọ́run.
درجات عند الله والله بصير بما يعملون. والله بصير بما يعملون.
Ẹ rí i pé ní àkọ́kọ́,
Bàbá ní àrígbé lákọ̀ọ́kọ́,
àwọn tó ṣe wípé wọ́n ń ro aburú, wọ́n ń ṣe aburú,
àwọn tí wọ́n ń ṣe aburú,
Ọlọ́run ti sọ punishment tí wọ́n fún wọn.
Ọlọ́run sọ àyè wọn.
Àmọ́ àwọn tó ṣe pé inú ìyọ́nú Ọlọ́run pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ni wọ́n fi ń tẹ̀lé Ànábì,
Àkọ́lọ́ àwọn tí wọ́n ń fi ìyọ́nú Ọlọ́run tó fi ń tẹ̀lé ànábì.
àwọn lọ́lọ́run bá sọ̀rọ̀ ní.
Àwọn Ọlọ́run bá sọ̀rọ̀ yìí o.
Ó ní hum darajatun
هم درجات عند الله والله بصير بما يعملون. والله بصير بما يعملون.
wallahu basirun bima ya'maluna, gbogbo ń tẹ̀ ń ṣe ń sẹ́ Ọlọ́run rí i.
Gbogbo tẹ́ǹsẹ̀ pátápátá náà lọ́lọ́run rí o, kò ní kankù.
Laqad manna Allahu 'ala al-mu'minina.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Ní pàápàá
Ní pàápàá,
Ọlọ́run ọba ti ṣe oore fún àwọn mùmìnì.
Ọlọ́run ti sọ̀rọ̀ fún àwọn ọmọ ní.
Isi ba'atha fihim rasulan, Ńgbà tó gbé òjíṣẹ́ kan dìde láàrin wọn.
Nígbà tó gbé òjíṣẹ́ kan dìde láàrin wọn.
Abara ni òjíṣẹ́ yìí bí wọn.
Abara lòjíṣẹ́ yìí bí wọn.
Èèyàn náà lòjíṣẹ́ yìí bí wọn.
Èèyàn náà lòun náà.
Kì í ṣe pé láti ibòmíì ló ti mú wá.
Òun wá láti bòmíì.
Nínú ara wa náà ló ti fa òjíṣẹ́ yọ.
Nínú ara ẹ̀jẹ̀ wọn, obìnrin wọn náà ló ti jáde.
إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم
Yàtìlú àléhìm ayatihi.
يتلو عليهم آياته.
Àwọn ànábì wọ̀nyí, àwọn òjíṣẹ́ wọ̀nyí, kí ni tí wọ́n ń ṣe?
Àwọn òjíṣẹ́ wọ̀nyí, kí ni dáńṣe?
Àwọn áyà Ọlọ́run
Àwọn àyà Ọlọ́run wọ́n ń ké fún yín.
wọ́n ń ké fún wọn.
يتلو عليهم آياته ويزكيهم
Tọ́lọ̀ ń wí ní tọ́lọ̀ ń sọ ní.
Wàyúzàkíhìm, wọ́n sì ń fọ̀ wọ́n mọ́.
Wọ́n ń fọ̀ yín mọ́.
Wọ́n ń fọ̀ wọ́n mọ́.
Wọ́n ń fọ̀ wọ́n mọ́.
Ìtumọ̀ eléyìí,
Ìtumọ̀ eléyìí,
gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀.
gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀.
Àwọn òjíṣẹ́ wọ̀nyí, iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ má jalè mọ́, ẹ má ṣe ṣìnà mọ́.
Àwọn òjíṣẹ́ wọ̀nyí, iṣẹ́ tó ń ṣe, ẹ má jalè mọ́, ẹ má ṣe sìná mọ́, ẹ má mutí.
Ẹ̀san ẹni tí ń bá ń hùwà búburú,
Ẹ̀ṣẹ̀ tí bá ń wà kúrú, òun ni.
òun ní. Ẹ̀san ẹni tí ń bá ń ṣe dáadáa.
Ẹ̀ṣẹ̀ ẹni rere rèé.
Ẹni tí Ọlọ́run bá ṣe tán tí ó là,
Ẹni tọ́lọ̀ bá ṣe tẹ́ tí wọ́n là á.
yóò rò pé n tí wọ́n mọ̀ wí òótọ́ mọ̀ ni.
Èyí tí wọ́n máa wí ẹ̀ kọjá ká kó bẹ́ẹ̀.
Yóò sì kú ń bẹ̀.
Yóò sì kó bẹ́ẹ̀ lọ́wọ́ kan.
Ó fọ̀ wọ́n mọ́nu.
Ọ̀hún mọ́nù wà dípọ̀.
ويعلمهم الكتاب والحكمة.
Wàyó
ويعلمهم الكتاب والحكمة.
àwọn tírà ṣáájú tó fi mọ́ Al-Qur'an,
Àwọn tí rà sáájú tó dé Al-Qur'an.
wọ́n ń kọ́ wọn, wọ́n ń fi ìmọ̀ rẹ̀ yé wọn.
Wọ́n ń kọ́ wọn, wọ́n fi máa rẹ̀ yé wọn.
Wálé hìkìmọ́tà àti ọgbọ́n ìjìnlẹ̀.
Ọgbọ́n ìjìnlẹ̀ tí wọ́n máa dùn pẹ̀lú ẹ̀wọ̀n tó kọ́ wọn.
Wà ń kánú min qablu láfi.
وإن كانوا من قبل لفي ضلال مبين. وإن كانوا من قبل لفي ضلال مبين.
Kó tó di pé gbogbo eléyìí àwọn ànábì wọ̀nyí wọ́n ń wá,
Gbogbo gbogbo ànábì wọ̀nyí wá.
tí wọ́n wá ń fi àwọn nǹkan tó tọ́, àwọn tọ́lọ́run fẹ́, tí ò fẹ́, tí wọ́n fi ń yé wa.
Tí wọ́n fi gbogbo àwọn nǹkan tọ́lọ́run fẹ́ àti tí ọ̀fẹ́ tó fi ń yé wa.
Òpè ni wọ́n wà ńjọ́ náà.
Òpè alẹ́ ìdákọ̀mọ̀.
Wíwá wọn, òun ni wọ́n fi ń kọ́ wa wípé ní tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́yẹ nù.
Wíwá wọn. Wíwá àwọn òjíṣẹ́ wọn wá fi kó wa kúrò nínú òpè láti sọ wá di ní mímọ̀.
Ẹni àánú la wà ń gbà náà.
Ẹni tó dìnà tó nù lọ gbáà òun ni wọ́n gbà náà.
Ìṣìnà ọjọ́ náà sì ní ó hàn gbangba.
Ìsìnà ọjọ́ náà ní. Wọ́n hàn tó yá àlejò.
Lápèjúwe, níjọ́hun kó tó di pé àwọn ànábì dé.
Lápèjúwe. Níjọ́hun. Ó tó di pé àwọn ànábì dé.
Mo kàn fẹ́ fi ṣàpèjúwe ni o.
Àpèjúwe ni ò fẹ́ẹ́fẹ́.
Wọ́n ń para wọn bí ìgbà tó ṣe pé kò tiẹ̀ sí nǹkan kan.
Nígbà tá à ń pẹ̀ fún wọn para wọn. Àdìgún.
Pé bí wọ́n bá bímọ, tó bá jóbìn, láàyè, wọ́n ó sì lọ sí.
Wọ́n bá bímọ. Tó bá ti jóbi. Láàyè náà ni wọ́n sìn. Yọ́ máa lọ kú yòókù nínú abẹ́ rẹ̀.
Pé kò wúlò.
Nígbà kò wúlò.
Ṣé kìí ṣe pé òpè burúkú nù?
Bẹ́ẹ̀ ẹlẹ́yìn mọ̀kàmọ̀kà.
Aláìmọ̀kan, amukumùrègbé, ajẹpọ̀jẹ̀kẹ̀tẹ̀, aláìnílàákàyè.
Alẹ́ ìnílàákàyè. Òdìgbò èèyàn.
Gbogbo ìgbà náà,
Gbogbo ìgbà náà.
nǹkan ò lọ déédéé.
Nǹkan ò lọ déédéé, kẹ́kí nǹkan tiẹ̀ ní lọ́jọ́ náà. Kẹ́kí nǹkan.
Awalamma asabatikum musibatun.
أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أنى هذا. قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير.
Èéṣe tẹ́ ń kígbe? Kí ló ṣe yín tẹ́ ń kígbe?
Kí ló ṣe yí? Tẹ́ẹ̀kì
Nítorí pé mùsíbà kan wá bá yín.
Ee, ìṣòro kan wá dé.
Ìṣòro dé bá yín, ẹ wá ń kígbe.
Ìṣòro dé lọ́wọ́ ké.
Ẹ gbàgbé pé ẹ̀yin ti ṣe irú ẹ̀ méjì ṣáájú fáwọn kan. Ẹyọ kan wọ́n fi kàn yín, ẹ wá ń ké.
Ẹ̀sẹ̀ méjì bá ẹ̀yọ̀ kan dé bẹ́ẹ̀, ẹ̀yin wá ké. Ẹ̀gbẹ́lẹ̀ ẹ̀gbọ́n náà mọ́.
Kíké tẹ̀ wá ń ké yìí, ẹ̀ ń tún pariwo ẹnu.
A ní tí ìṣòro ṣe ti ń ké dáa ti ń ké sínú òkun.
Kó tún àná hadha, ńbo leléyìí tún ti wá, ẹ gbà wá o.
Ẹ gbà wá o.
قلتم أنا هذا
Èyí ọ̀sẹ̀lẹ̀ sẹ́nìkan ní o lọ́wọ́ pè bẹ́ẹ̀.
Báwo leléyìí ti ṣe jẹ́?
قلتم أنا هذا
Olóògbé ọ̀sẹ̀ sẹ́nìkan ní.
Kúl sọ fún
قل هو من عند أنفسكم.
kúl wí fún wọn.
Wí fún wọn tó yé wọn.
Húwà min indi anfusikum, ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣe, ẹ̀yin lẹ ṣe.
Èyí tẹ́ ẹ fọwọ́ fà lọ́kàn yìí. Èyí lẹ ṣe. Ní tẹ́ ẹ béèrè fún lábẹ́lẹ́ yìí lọ́wọ́.
Inna Allaha ala kulli shay'in qadir.
Lọ́kọ̀ọ̀kan.
إن الله على كل شيء قدير. إن الله على كل شيء قدير.
Dájúdájú Ọlọ́run ọba
Dájúdájú, Ọlọ́run ọba
alágbára ni lérí gbogbo nǹkan.
alágbára ni lórí gbogbo nǹkan.
Má lérò wípé bóyá o ní agbára kan tó jọ Ọlọ́run lọ.
Wọ́n rò pé alágbára kan lọ́wọ́ tó ju Ọlọ́run lọ.
Gbogbo agbára tó o ní,
Gbogbo tó ní tí ní tó ń kà fún ni.
ẹ̀yìn tọlọ́run ló wà.
Lẹ́yìn tó Ọlọ́run lọ́wọ́.
Èyí tó o sì ní tí wọ́n ń wò pé agbára ni, ìwọ kọ́ ló ní.
Èyí tó sì nígbà ọ̀rọ̀ bàbára ìwọ kọ́ náà ló fi kún rẹ̀ díẹ̀.
Ìyọ̀dá Ọlọ́run ló fi fún ọ, ló fi ṣàdánwò fún ọ.
Wọ́n fi sàdáwò fún ọ ní Ọlọ́run orí lò.
Bó o bá sì lò ó dáadáa, yóò gbà lọ́wọ́ rẹ.
Bọ́ọ̀ bá sì lò dáadáa, ọ̀ jẹ kọ̀mọ̀kan ọmọ ìyá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa jàmá.
Bàbá làwọn àdúgbò pọ̀ lọ́wọ́ àwọn àjẹmọ́.
Ẹ ṣé, Ọlọ́run kó dúró tì yín.
Mẹ́lá ṣe é. Lọ́wọ́ kó dúró tì wá já sáà ní jàmá. Àwọn ti lọ.
آمين.
Gbogbo ìgbà
Ní gbogbo ìgbà.
nígbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ tó tún fi dìsìn, ààyè ààbò tọlọ́run náà là ń tẹ̀lé.
Nígbà táwọn ẹbí bẹ̀rẹ̀, ó tún fi dì sí ààyè ààbò, ààbò ní. Lọ́lọ́run òṣù à ń tẹ̀lé.
Ọlọ́run ọba dákun mọ́sà máa kún àwa náà,
Bàbá ní Ọlọ́run kọ́ mọ́sà fún gbogbo wa sáámi dáadáa.
kó gba àdúrà wa,
Ọlọ́run kó gbàdúrà wa.
kó sì fi wá ṣe kòńgẹ́ ìyọ́nú ẹ̀.
Ó fi á ṣe kòńgẹ́ lọ́lẹ̀.
Sadaqallahu al-azim.
Allahu Akbar.
Tọ́ agbára agbára àbá kan kí a tó bẹ̀rẹ̀ tẹ̀síìrì. Ó ní òun ṣe wọ̀lú ni pé òun ò rí ní tí òun jẹ tọ́pọ́lọ́mbà ṣe ní èmi náà. Ok.
Àwọn bàbá wọn ní ká dákun ká farabalẹ̀ ní ìṣẹ́jú díẹ̀. Ní àná tí àwọn bàbá parí tàfsírì, ẹ̀dàpẹ̀já ṣe sọ́ọ̀tù kọ̀ọ̀tàrà tòní náà ká rẹ́jísítà rẹ̀ fún àwọn bàbá kọ́lọ̀ ń bí ọjà rẹ̀ okun ara àtàlékún àánú Ọlọ́run kọ́lọ̀ mọ́sà máa ṣe fún wọn. Ó tún máa rọrùn sí jù báyìí lọ láàfáà àgbà láwọn àlàyé àgbà.
آمين. آمين. آمين.
Bismillahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
₦2,000 owó sàárà àwọn tí bàbá máa mú wájú ojúmọ́ òun náà ti wọlé, kálukú náà á ṣètò wa nísìnyí. Àmọ́ bàtà parí tàfsírì lánàá, àwọn bàbá ní ọmọ àwọn tí Ọlọ́run pè sọ́dọ̀ ní ìjẹta ní Mínà láti Abdulrazak àdúrà gbà Mínà. Àwọn bàbá ní lónìí gbogbo àwa jàmáà tá a wà mí náà ń gbà tá a láǹfààní àti ṣàhídà jànáza lọ́hùn, àwa náà wà ṣe sọ̀látùl ghaíbì nísìnyí. Àwọn bàbá ní ká ní sùúrù kẹ́nìkan kan wá mọ́ ti lọ. Ọlọ́run kọjọ ọjà rẹ kó dàkún kó bá wa kẹ́ẹ̀gẹ́ àṣẹ àmì. Ọlọ́run bá ṣàánú ẹ̀.
آمين.
Ọlọ́run wá dàkún gbogbo wa náà Ọlọ́run jẹ́ láti bọ̀ tán rí.
آمين.
Gúngún àlàáfíà ara àti gbogbo orin omi ti wà ní àlùkùnrin tó pé ₦1,000 yìí lágbọ̀n làwọn bàbá àwọn náà sọpọ́tì owó sàrà. Bẹ́ẹ̀ náà lẹ́yìn orí Ọlọ́run àbí àkàwà àbùká náà lọ́lọ́run àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan náà àwọn ọmọ bàbá Ọlọ́run tún ọfà sókè àdúpẹ́. The first professor in international aviation, Professor Adua ní law, àkọ́kọ́ professor ní Nàìjíríà, àkọ́kọ́ professor ní Nàìjíríà yìí tọ́lọ̀ ṣe international law lórí aviation, àwọn tí wọ́n máa ń ṣètò ní bàálù dé, àkọ́kọ́ rẹ̀ tá a ní ọmọ bàbá lọ́lọ́run sí Professor Adua wà yìí náà. Àwọn tó sì fi Professor Adua yìí, àwọn tí wọ́n ń ṣe pẹ̀lú wọ́n ń ṣe sísẹ̀ ń bọ̀ pẹ̀lú Àlàjì àgbà, àwọn Àlàjì wa Yàyà Àdúà, àwọn àpìlẹ̀ àṣà ìsìlámù èyí tí àwọn bàbá náà lọ́kàn balẹ̀ ló pé sáyè táwọn yìí gbogbo wa lásòrí rẹ̀, àtàwọn àtọmọ àtàwọn ọmọdọ́mọ èyí wà láyè yìí kóun náà mọ̀ ní tiẹ̀ ní dáadáa. Professor Adua, insha Allah, ọlọ́wọ́ wọlé àdókò yìí náà, gbogbo dáadáa tí mi lára fún ọ̀pọ̀lọpọ̀ jẹ́ wọn lọ wájú sí, kò ní dúró lójú kan, yóò wá tún lọ́wọ́ lẹ́yìn tí ó pọ̀. Ẹ dákun ní àti ìnáka ẹ̀kọ́ ìfara.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹni ọba lálùwàlá òun ó sì dúró, àti ọba sì lálùwàlá omi bí ẹ wà lẹ́yìn ibẹ̀ àmọ́ lọ kán.
Sheikh Habibullah.
Àfáà wa Sheikh Habibullah Dangbari, àfáà wa ńláńlá ní gbogbo ọmọṣẹ́lẹ̀ àti tó yálà tí lákẹ́rẹ́ bí àtàlọ́run àti ilé kéwù àti ilé ìwé, Ọlọ́run jẹ́ gbogbo ọmọ dá sí. Bàbá wa Kẹ́mìyà, bàbá wa.